The best. You'll be among the most successful. Miracles will begin to happen through you.
Olúwa bá ọ wí, Sátánì. Olúwa bá ọ wí, Olúwa bá ọ wí, Olúwa bá ọ wí, Sátánì.
Látètèkọ́ṣe lọ̀rọ̀ ti wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, ọ̀rọ̀ ti wà látètèkọ́ṣe.
Bẹ́ẹ̀ ni, látètèkọ́ṣe òun náà ni ọ̀rọ̀ ti wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ tí a fi dálé ayé. A kú oṣù tuntun, èyí tún ní oṣù kejì ọdún 2020, èyí ní ọjọ́ kìíní oṣù kejì ọdún 2023, òun náà ni èní jẹ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú wa rí ìmọ́lẹ̀ ọjọ́ èní ayọ̀ àti àlàáfíà, tó mú wa rí oṣù tuntun èní ayọ̀ àti àlàáfíà, kì í ṣe mọ̀ṣe, kì í ṣe agbára wa. Lábẹ́ ètò ọ̀run ṣe òun náà ni a tún wà ní àárọ̀ yìí, èyí tí a kọ látọwọ́ Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè. Kí wá ní àkórí ẹ̀kọ́ wa ti tòní? Àkórí ẹ̀kọ́ wa tòní òun náà ni wọ́n ní kí ẹ ṣọ́ra fún ìbárẹ́pọ̀, àjọṣepọ̀, watch that intimacy, àjọṣepọ̀, ìbárẹ́pọ̀, ẹ ṣọ́ra fún, ẹ ṣọ́ra fún. Kí wá ní àkọ́sórí wa tèní? A máa rí kà nínú ìwé Tìmótíù kejì orí kejì, Tìmótíù kejì orí kejì, ẹsẹ̀ 42, ẹsẹ̀ 42, ẹsẹ̀ 42, òun náà ni a ó ti rí àkọ́sórí wa tèní kà. Ẹ máa bá wa ká lọ. Máa sá fún ìfẹ́kúfẹ̀ẹ́ èwe, sì máa lépa òdodo, ìgbàgbọ́, ìfẹ́, àlàáfíà pẹ̀lú àwọn tí ń ké pe Olúwa láti inú ọkàn funfun wá. Òun ni àkọ́sórí wa títí èní. Níbo ni a ó ti rí Bíbélì ká wa tèní kà? A ó rí Bíbélì ká wa tèní kà nínú ìwé Òwe orí kẹfà ẹsẹ̀ 23 títí dé ẹsẹ̀ 28, ẹsẹ̀ 28, ìwé Òwe orí kẹfà ẹsẹ̀ 23 títí dé ẹsẹ̀ 28, òun ni a ó ti rí Bíbélì ká wa títí èní kà, èyí tí ó ń kà báyìí wípé nítorí pé àṣẹ ni ti fìtílà, òfin sì ni ti ìmọ́lẹ̀, àti ìbáwí ẹ̀kọ́ ní ọ̀nà òye. Láti pa ọ́ mọ́ kúrò lọ́wọ́ obìnrin búburú nì, lọ́wọ́ ahọ́n ìpani àjòjì obìnrin. Má ṣe ìfẹ́kúfẹ̀ẹ́ ní àyà rẹ sí ẹwà rẹ̀, bẹ́ẹ̀ ni kí o má sì ṣe jẹ́ kí òun kí ó fi ìpéǹpéjú rẹ̀ mú ọ. Nítorí pé nípasẹ̀ àgbèrè obìnrin ni ènìyàn fi ń di oníṣù àkàrà kan, ṣùgbọ́n àyà ènìyàn a máa wá ìyè rẹ̀ dáradára. Ọkùnrin lè gbé iná lé aya rẹ̀ kí aṣọ rẹ̀ kí ó má jóná bí? Ẹnìkan a máa lé orí ẹ̀yìn iná gbígbóná kí ẹsẹ̀ rẹ̀ kí ó má jóná bí? Èyí ni ibi ní Bíbélì ká wá sí ni yóò parí sí. Kí wá ní Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè kí náà ní fún wa nínú ètò ìwàásù wọn tí ní ẹ máa bá wa ká lọ. Àwọn ìbárẹ́pọ̀ tí ń bẹ nínú àjọṣepọ̀ ní àwùjọ àwọn ènìyàn, pàápàá jùlọ ní àárín àwa onígbàgbọ́. Gbogbo àjọṣepọ̀ ìbádọ́rẹ̀ẹ́ ó gbúdọ̀ jẹ́ gbangba gbangba, èyí tí ó hàn gbangba gbangba sí àwọn èèyàn, kí ó má sí kọ́lọ́fín kan, kí ó má bàa sí ètò ìbádẹ́ṣẹ̀ rárá. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, olùṣọ́-àgùntàn lè mọ orúkọ arábìnrin ní inú ìjọ, kó sì mọ ibi tí ó lò sí láti máa ṣiṣẹ́ ìránṣẹ́ nínú ìjọ. Tó jẹ́ pé takuntakun ni arábìnrin náà máa ṣiṣẹ́, tó fi jẹ́ pé ìfojúsùn rẹ̀ yóò wá máa gbé gbèdéke lé ìbárẹ́pọ̀ òun àti olùṣọ́-àgùntàn. Tó bẹ́ẹ̀ gẹ́ tó fi jẹ́ pé àwọn ọ̀rẹ́ rẹ̀ ní ibi tó ti ń ṣiṣẹ́ ìránṣẹ́ nílé ìjọsìn, gbogbo wọn ni wọ́n mọ ilé rẹ̀ láti máa lọ bá kí ilé rẹ̀, ilé ẹbí rẹ̀ àbí ibi iṣẹ́ rẹ̀, bóyá wọ́n fẹ́ bóyá wọ́n kọ̀. Eléyìí jẹ́ Ọ̀nà mìíràn láti sọ pé ìbádọ́rẹ̀ẹ́. Mélòó mélòó eléyìí la wá fẹ́ sọ nípa ìbárẹ́ nípasẹ̀ àwọn tí yẹ pé wọ́n wà papọ̀ gẹ́gẹ́ bí ọkọ àti aya. Bẹ́ẹ̀ ni ọkọ yóò máa fẹ́ láti mọ̀ nípa rẹ̀ ju yóò máa fẹ́ láti mọ̀ dáadáa sí nípa rẹ̀ ju ẹlòmíràn lọ. Ó ní gbèdéke ìbárẹ́ èyí tí arákùnrin gbúdọ̀ ní sí arábìnrin tí ò bá kí ń ṣe èyí tí ó fẹ́ gbé ní ìyàwó. Bí o bá wá ríra rẹ pé o ti ń bá ẹnìkan rẹ́pọ̀ èyí tí ó súnmọ́ dáadáa, tó tún wá jẹ́ pé bí o bá rí ẹni náà fún wákàtí kan, ó máa sọ̀rọ̀ rẹ̀ lemọ́lemọ́ ni, òyì jẹ́ pé ìṣòro tí ń bọ̀ fún ọ léléyìí o. Bó bá wá ṣàkíyèsí pé ẹlẹ́gbẹ́ rẹ ní inú ibi tí ẹ ti ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ kan náà, tí ó wá jẹ́ pé ìjọ́ kan tí ò bá ti rí báyìí, ara rẹ ò ní lélẹ̀ torí wípé ò rí eléyìí, jẹ́ pé iná tí ń bọ̀ ní orí rẹ ní eléyìí o. Kó yá aṣọra fún gbogbo orú nǹkan báyìí kí ó tó balẹ̀ ayé rẹ jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti ṣubú sírú àgbèrè àti panṣágà báyìí, tó sì jẹ́ pé ó da àárín wọn rú tí ò sì sí ìbádọ́rẹ̀ẹ́ kankan mọ́ ní àárín wọn. Ẹnikẹ́ni tí ò kìí ṣe alágbèépọ̀ rẹ gẹ́gẹ́ bí ọkọ àti aya, tí ó kàn jẹ́ pé ọ̀rẹ́ lásán ni, ó lè ba ìbádọ́rẹ̀ẹ́, ó lè ba àárín ìwọ àti aya rẹ jẹ́ gẹ́gẹ́ bí ọkọ àti aya. Torí irú ẹni bẹ́ẹ̀ tó bá ti wá rí gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé ó ṣeéṣe fún ọ láti máa bá a sọ̀rọ̀ ju aya rẹ àbí ọkọ rẹ lọ, ó jẹ́ ọ̀tá ìgbéyàwó rẹ o. Kì í sì ṣe ohun tí ó jẹ́ ohun rere àbí ohun tí ó dáa kí ẹnìkan mọ̀ dénúdénú àti òde rẹ ju ìyàwó rẹ tàbí ọkọ rẹ lọ. Bí ó bá wá sí wá jẹ́ pé àjọṣepọ̀ kan ti wá wà láàárín ìwọ ọkọ àti ẹnìkan tí ó jẹ́ ìbárẹ́pọ̀, tí ó fi jẹ́ pé àwọn ibi tí ò yẹ kí ó máa lọ kí ó máa lọ nínú bí kí ó máa fọkàn ní àgọ́ ara rẹ, jẹ́ kí ó mọ gbèdéke ibi tí ó lè bá ọ ṣeré dé o. Ọkùnrin kan kò nílò láti mọ ẹni tí kò kí ń ṣe ìyàwó rẹ̀ ibi tí ó ti ń ra àwọ̀tẹ́lẹ̀, torí gbogbo irú nǹkan báyìí kì í ṣe ohun tí yẹ kí ọkùnrin náà kí ó máa fetí gbọ́ rárá. Bẹ́ẹ̀ náà ni obìnrin kankan kò gbúdọ̀ jẹ́ ẹni tí yóò ní ètò sí ohun tí ó ṣe ti ọkùnrin tí ò kì í ṣe ọkọ rẹ̀ náà rárá, torí pé gbogbo orúkọ báyìí kò sí nǹkan tí ó kan obìnrin irú obìnrin bẹ́ẹ̀ níbẹ̀ rárá. Bẹ́ẹ̀ ni àwọn Yorùbá wọ́n sọ̀rọ̀, wọ́n pòwe ní ilẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní wípé bí ìbọ̀wọ́ àwa méjì bí ó bá ti ń kọjá ìgúnwọ́, ó ti já ká fi ọwọ́ ká fa ọwọ́ sẹ́yìn nírú nǹkan báyìí ni o. Ibí ni ètò Ọ̀run Ṣí yóò parí fún títí èní. A dúpẹ́ lọ́wọ́ Chief Commander Ebenezer Obey tí wọ́n bá wa dá sí ètò èní ní àti ìbẹ̀rẹ̀. Kókó ẹ̀kọ́ kí a tó máa lọ. Gbé gbèdéke lé gbogbo ìbárẹ́ èyí tí kò ní ṣe pẹ̀lú èyí tí ó ní ṣe pẹ̀lú ohun ìkọ̀kọ̀. Má sì ní ìbárẹ́ kí ìbárẹ́ èyí tí ò ní ṣe pẹ̀lú ẹni tí ò yẹ rárá, tí ò kì í ṣe tiẹ̀ rárá. Bí ò bá ṣe bẹ́ẹ̀ láì tí ò bá jẹ́ pé ò bá ní ìṣọ́ra, kí o má bára rẹ ní ọ̀run àpáàdì o. Ìwọ tó wò mí fún ìgbà àkọ́kọ́ ní èyí, tó bá yẹ pé o ti subscribe sí orí ìkànnì yìí, bá mi subscribe síbẹ̀ kí iṣẹ́ Olúwa kí ó lè máa tẹ̀síwájú ní. Tí o bá fẹ́ràn Ọlọ́run, àfi tó bá fẹ́ràn Ọlọ́run, o lè má ṣe o. Àmọ́ tó bá mọ̀ pé o fẹ́ràn Ọlọ́run, ìwọ ṣé kí o lè rí èrè Ọlọ́run jẹ. Yóò yẹ wá, kò ní yẹ̀lẹ̀. Ìpàdé yóò tún di ní ọ̀la láàárín èmi àti yín. Bye for now. I love you all.
Miracles will begin to happen through you.
Ìyanu á ṣẹlẹ̀.